Sautu àti Mr Fundflow, ẹ̀yin méjèèjì, ẹ jọ sọ̀rọ̀. Ta ni àkọ́kọ́ mùsùlùmí? Mr Sautu, ẹ bá Fundflow sọ̀rọ̀. Fundflow, ẹ bá Mr Sautu sọ̀rọ̀.
Ẹ nídìí láti máa dà wá papọ̀, bàbá yẹn, nídìí láti máa dà wá papọ̀.
Nǹkan Mr Fundflow, mùsùlùmí méjì wà lórí page.
Now.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Fundflow. Àwọn èèyàn ń gbọ́ wa, àwọn èèyàn wà níbí, wọ́n ń gbọ́ wa. Ta ni àkọ́kọ́ mùsùlùmí ní ìbéèrè àkọ́kọ́. Fundflow ó sọ pé Adam ni àkọ́kọ́ mùsùlùmí. A dẹ̀ béèrè ẹ̀rí. Ó gbé, ó ní ẹ̀rí òun ní Quran 2 verse 31. Nǹkan tó wà níbí, "He taught Adam the names of all things." Ní pé Allah kọ́ Adam ní. Mr Fundflow àti Mr Sautu, ẹ̀yin méjèèjì mùsùlùmí náà, ẹ̀yin méjèèjì. Ìkan ní ẹ̀yin sọ pé Adam ní àkọ́kọ́ mùsùlùmí, ẹ̀rí tẹ́ mú wá gan kò sọ pé òun ní àkọ́kọ́ mùsùlùmí.
Now. Sẹ́mi ìkẹta fi mú Sẹ́mi, ẹ fa balẹ̀.
Ẹ ka kínní Fundflow.
Sẹ́mi, nǹkan tá a fi mú àyà yìí wá ni pé ní a sọ pé Ọlọ́run ọba ló dá yé, pé ní Allah ló dá yé. So ìṣe pé ní àwa sí nǹkan láyé, pé ní àwa jọ́sìn náà ni pẹ̀lú pé ó dáadáa mọ̀ òun náà ni pé àwọn ọkọ mùsùlùmí ni. Ó jẹ́ pé
Allah Allah kọ́ ló dáyé, Mr Fundflow, but ẹ má worry, ẹ má ẹ jẹ́ kí n bí yín léèrè báyìí now.
À ń gbọ́.
Nínú, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà. Nínú Judaism, Christianity àti Islam, èwo ló kọ́kọ́ dé?
Sẹ́mi, Islam ló kọ́kọ́ dá yé.
Ah, ó dáa, ẹ mute báyẹn, ẹ mute báyẹn, ẹ mute, ẹ mute báyẹn, ẹ mute. 400 level Islamic studies student, à ń bí wípé nínú Judaism, Christianity àti Islam, èwo ló kọ́kọ́ dáyé? Ó ní Islam ló kọ́kọ́ dáyé lẹ́nu ẹni 400 level tó dẹ̀ ń study Islamic studies. Ṣáà tún máa kọ́ yín wèé níbí yìí ní báyìí? Ṣé gbogbo nǹkan lára máa kọ́ yín ni? Tó tẹ́ bá ti sanwó school, ẹ lọ gbowó school yín padà o. Àwọn èèyàn tó wà nísàlẹ̀ gan wò bẹ́ẹ̀, ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ náà. Ẹ jẹ́ kí n gbé ẹ̀rí jáde, kémi gbé ẹ̀rí jáde. Ẹ kàn tẹ́ sí Google, ta ló kọ́kọ́ dá, ta ló kọ́kọ́ nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ pé tọ́wọ́ ipá àlàfẹ́ sọ̀rọ̀ tá a bá yà lọ bòmí.
A ò yà lọ́bi kankan. Inú ìbéèrè yín náà mo ti ń béèrè.
Ẹ̀yin pẹ̀lú pé bóyá kó lọ gbowó school rẹ̀ àbí kó má gbowó school kan yín.
Ẹ ṣe Mr Mr Fundflow, Fundflow, mi ò expect pé ẹ lè fail question yẹn wípé nínú Judaism, Christianity and Islam.
Sẹ́mi Ẹni ẹ jẹ́ n sọ, ẹ jẹ́ n sọ, ẹ jẹ́ n sọ, bàbá. Sẹ́mi, nǹkan tó wà mẹ́rin pé ní tá a fi mú Islam pé ní òun ni first religion ni pé ní a sọ pé ní lọ́dọ̀ tiwa, a sọ pé ànábì Ádámù ní àkọ́kọ́ mùsùlùmí, confam. Òun ló pé ní ó láyé pé ní tábàkù wo nǹkan tó kàn, á sọ pé ànábì Ádámù nǹkan ló gbé Islam wáyé pé ní pure, but Islam ti wà tipẹ́, kò yé yín? Sí, ẹ̀ ń gbọ́ mi, bàbá?
Bóyá kẹ́ gbé fóònù fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn kó bá yín sọ̀rọ̀ dáadáa.
Mo ń gbọ́ yín, Mr Fundflow.
Islam ti wà tipẹ́, ń ṣe pé òun pé ṣègbà tánàbí di ẹ̀ǹkẹ́.
Fundflow. Fundflow. Fundflow.
Now. Now.
Mi ò sọ pé Islam ò wà tipẹ́. Ṣe ẹ ṣe ibi àwọn nǹkan tí ẹ mọ̀ náà, a máa ṣàlàyé fún yín.
Now.
Ṣe get? Ẹ sọ wípé Adam ni àkọ́kọ́ mùsùlùmí. Ẹ̀rí tẹ mú wá kò sọ wípé Adam ni àkọ́kọ́ mùsùlùmí, but mo tún wá fẹ́ wá bá yín gbà wípé bóyá ẹ right. Òun ló yẹ kí n béèrè question yẹn lọ́wọ́ yín wípé out of Judaism, Christianity and Islam, ẹ̀sìn wo ló kọ́kọ́ dé? Ẹ dẹ̀ sọ wípé Islam, àbí?
Bẹ́ẹ̀ ni, confam.
Mo dẹ̀ ẹ tún sọ pé confam. Mo dẹ̀ fẹ́ gbẹ̀rí jáde kí n lè kọ́ yín ní nǹkan tí ẹ ò mọ̀, torí pé nǹkan tí ẹ sọ yẹn
Ẹgbẹ́ jáde, ẹgbẹ́ jáde.
Ẹ̀hẹ́n, so nǹkan tẹ́ ẹ sọ yẹn irọ́ ni, so mo yẹ kí n gbẹ̀rí
So
Ẹ kọ́kọ́ gbé jáde kẹ́ tó sọ pé rọ́.
jáde kí ẹ lè
Ẹgbẹ́ jáde.
Àmọ́dẹ́rẹ́kẹ́ lè bá mi tẹ̀ sí Google, but ẹ yẹ kí n wọ̀dọ̀ mi bì ní àyè mo ní. Now, Mr. Fundflow,
Now.
wọ́n ń pe àwọn ẹ̀sìn mẹ́ta kan ní Abrahamic religion.
Now.
Ẹ̀hẹ́n. Àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni Judaism, Christianity and Islam. Ṣé wàá rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, bọ́n ṣe dé ní ṣísẹ̀ntẹ̀lé, Judaism ló kọ́kọ́ dé. Nígbà tí Judaism dé, Christianity ó lọ copy Judaism, wọ́n fi formulate tọ̀dọ̀ tiwọn. Nígbà tí Christianity náà dé ní Islam náà ṣẹ̀ṣẹ̀ wá dé. Ṣó ti yé yín?
Tẹ́ ẹ bá ló fi jẹ́ pé gbogbo àwọn tí ẹ kọ, tẹ́ ẹ pè lójíṣẹ́ nínú Islam, ẹ copy gbogbo ẹ̀ láti inú Christianity. Ẹ wá fi Muhammadu, ẹ fi kún, ẹ jẹ́ pé òun ni last one lọ́dọ̀ tiyín. Now, Adam tẹ wá pè ní first Muslim, Adam yẹn ti exist láti inú Judaism. Adam yẹn kò dẹ̀ kí ń ṣe kò kí ń ṣe mùsùlùmí, kò ń ṣe Muslim.
Proof wo ló wà fún wípé kì í ṣe mùsùlùmí?
Mo gbé proof jáde, ní sọ pé proof wo ló wà fún mo ẹ. Bí àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe dé ni mo ṣe gbé síta yìí. Judaism kò kí ń ṣe Islam now. Ṣé bí Islam ẹ ṣe sùúrù. Tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́ sà, tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ farabalẹ̀.
Tẹ́mi ò bá kẹ́kọ̀ọ́ níbi tẹ́mi, ok, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Tẹ ẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ dẹ̀ kẹ́kọ̀ọ́.
Ok. Mo ti gbọ́, mo ti.
Ẹ gẹ́ Ẹ kàn ẹ má máa wò ó pé nǹkan tó máa ń ṣe ẹ̀yin mùsùlùmí ni wípé ìgbéraga yín ti pọ̀ jù. Ẹ ti máa ń rò pé bóyá ẹ right, gbogbo nǹkan tẹ́ ẹ ń sọ yẹn, irọ́ ni. Now, mẹ́tẹ̀ẹ̀ta bó ṣe tẹ́ ẹ bá tẹ̀ sí Google gan pé ṣé Adam, ṣé Muslim ni, á sọ fún yín pé kò ń ṣe Arab náà. Adam ò kì í ṣe Arab náà. Báwo ló yẹ fẹ́ jẹ́ Muslim? Ṣé get? Now, these three Abrahamic religion tó túmọ̀ sí pé tẹ́ bá sọ̀rọ̀ Adam, ẹ máa bá nu mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ bá sọ̀rọ̀ Moses, ẹ máa bá nu mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló copy iná jíra wọn wò. Judaism ló kọ́kọ́ dé. Without Judaism, there will never be Christianity. Without Christianity, there can't be Islam. Bó ṣe rí nìyẹn. So ẹ try láti learn àwọn nǹkan tí ẹ ò mọ̀. So Adam kò kí ń ṣe mùsùlùmí, ó ti yé yín?
Christian.
Ṣé Christian wa ni?
Kò kí ń ṣe Kristẹni náà nígbà tó jẹ́ pé Judaism ló kọ́kọ́ dé.
Kí wá ni? Ẹ kí wá ní Adam?
Ìbéèrè tèmi bí yín, nǹkan tí Ádámù jẹ́ kọ́ là ń find out. Ìbéèrè tí mo bí yín ni pé ẹ ṣe sùúrù nínú kinní tí mo gbé jáde yìí sìn tó bẹ́ẹ̀ sọ pé 1 400 level, ó yẹ kẹ́ ẹ ti mọ answer.
No. Ẹ mọ̀ pé ẹ̀yin náà ti yà sí ẹ máa gbọ́.
Mi ò ní láti ṣe máa sọ fún yín. This is common sense.
Ah, no, ok, no, yìí máa ń sa ẹ sọ fún mi.
No, mi ò ní láti sọ fún yín. This is common sense now. Ẹ̀sìn mẹ́ta kọ́kọ́ dé. One ó ṣíwájú, ló kọ́kọ́ dé, ló ṣíwájú two. Lẹ́yìn two ló kan three. Common sense ní kínní. Judaism ló kọ́kọ́ dé. Judaism dẹ̀ sọ̀rọ̀, ó mú report Adam wá.
Nǹkan tó gbé jáde yìí Ẹni sùn náà.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ní sùúrù, ní sùúrù.
Judaism ló kọ́kọ́ dé. Judaism mú report Adam wá. After Judaism, we have Christianity. Christianity náà report Adam. After Christianity, we have Islam. Islam náà report Adam. Ọlọ́run tó jẹ́ sọ̀rọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀. Ọlọ́run tó sọ̀rọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta ó yàtọ̀. Allah ó yàtọ̀ sí Yahweh. So báwo lè fẹ́ sọ pé Adam, báwo lè fẹ́ pé Muslim nígbà tó yẹ pé ó exist nínú Judaism? Judaism ò dẹ̀ kí ń ṣe Islam. So answer ti wà nù kínní. Ìbéèrè mi lẹ́ẹ̀kan sí ni pé ta ni àkọ́kọ́ mùsùlùmí? Ẹ ní láti máa lo common sense yín. Problem tẹ ní gangan nìyẹn. Ìwé ló ń ronú fún yín, ìwé ló ń ronú fún yín. Irọ́ ni Quran, irọ́ ló wà ń bẹ̀. All those stories were copied stories. Àyàmádélékè, ẹgbóhùn sókè yàrá, ọmọ kan pariwo bí.
So bí ó ṣe jẹ́ náà nìyẹn, bàbá Fun Flow. Tẹ́ bá ní ẹ̀rí mi kẹ́ fún wa, tẹ́ bá ní ẹ̀rí mi kò ní nǹkan tí àyà tẹ́ gbé wá sọ. Allah yẹ kí n gbé sójú screen padà. Allah kọ gbogbo, ó kọ́ Adam ní àbí ní gbogbo nǹkan, orúkọ gbogbo nǹkan. Ìyẹn ò ní ìtumọ̀ pé Adam ti jẹ́ mùsùlùmí. So according to one proof. So Mi tẹ́ bá lẹ́rìí mi, ẹ̀ mú wá.
Táwọn láti sọ. Sẹ́wọ̀n inú kẹtẹ mú jáde, ẹ mú kan jáde lẹ́ẹ̀kan wípé ní Judaism àti Christian dá fi Islam sẹ́yìn. Ṣe ẹ bí lọ́wọ́ ẹ rẹ pé ní Islam sáré Christianity dé.
Ẹni tí dé. Nínú Jésù àti Muhammed, èwo ló kọ́kọ́ wáyé?
Kì í sì ṣé nǹkan tá a sọ sáwọn àwọn ànábì Ọlọ́run ti wá síwájú.
Ẹni sùn náà. Àwọn ànábì Ọlọ́run ti wá síwájú sí Jésù ti dé. Ó jẹ́ gbogbo Muslims ní gbogbo wọn.
Ẹ kàn dáhùn simple question yẹn.
Now,
Èwo ló kọ́kọ́ wá náà àwọn méjèèjì?
Jésù sáà pé Jésù náà Muslim ni.
Ok, a sì máa béèrè ẹ̀rí yẹn náà. Èwo ló kọ́kọ́ dénú àwọn méjèèjì?
Jésù sa ò sẹ́jú sí yẹn láàrin Jésù.
Alright. So ẹ ti rí nǹkan tí wọ́n gbé sójú screen yín?
Ọ̀dà.
Ṣé ẹ lè kà á? Ẹ kà á kẹ́ ẹ tú.
What is the first religion in the world? Sẹ́wọ̀n.
Ah, ẹ pa, ẹ tán mic yín, ṣe tún pa mic ni? Ẹ sọ̀rọ̀ àti báyìí ń gbé first religion síbẹ̀.
Ẹ ní sùúrù, ẹja kọ́kọ́ kó wò náà kó tó di pàkà jáde.
Ẹ yẹ ẹ wò dáadáa, ẹ lo Google, ẹ lo kíní ojú o, ẹ lo go, ẹ wò dáadáa.
Ok, àlùkò kò sígbò wa mi bí ẹ bá wa kà jáde kẹsì bá wa tú ẹ̀yin náà ẹ máa pa àgbẹ̀ tiwa wá.
Irọ́, ẹ ka ẹ ka ẹ ka ẹ má ṣe kíní, ẹ má ẹ má lo ẹ má ẹ má ẹ má sàlọ, ẹ má sàlọ, ẹ ka kíní àti ẹ̀yin lẹ́ni ká bá yín gbé jáde, àti bá yín gbé jáde.
Ẹ sì ní ká kà fúnra wa. Ok, ẹ̀yin náà bá wa kà á kó lè yé wa. Ibo la fẹ́ sá lọ? Ọ̀dọ̀ lẹ́yìn tẹ́ bá yọ wá, kò síbi ẹ̀ka táwa ń lọ.
Ẹ̀yin lẹ́ni ká bá yín gbé jáde, àti bá yín gbé jáde, ó yẹ ká. What is the first religion in the world? Ó ti wà ń bẹ̀. Kí ni wọ́n pè é? Kí ni wọ́n pè first religion yẹn?
Àwọn ò rí, ẹ bá wa wò, ẹ ẹ̀yin náà bá wa pè jáde.
Ẹ rí báwo?
Ikra, Ikra, Ikra.
Kí ni sáwọn? Ó yá, àwọn bọ̀tà àwọn ò ní kú òǹbí lẹ́yìn tẹ́ bá yọ wá nìkan ló kù.
Ọ̀fọ̀ fáwọn.
Hello.
Ọ̀fọ̀ obi tó kọ Hinduism yẹn sí.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi ṣá?
Ka nǹkan tó wà lójú bọ́ọ̀dù yẹn, ẹ wo, ẹ fẹ́ ẹ wo ní tó pọ̀ tó tóbi yẹn, wo bẹ̀.
Àkọ́kọ́ ni pé ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Àáfàá tó ń dìbẹ́ látàárọ̀ ẹ jẹ́ kọ́kọ́ dáhùn sí bolo kọ́ tẹ́ bí wọ́n lè nà kí kọ́kọ́ dáhùn sí náà.
Bàbá Sauti.
Àkọ́kọ́ ni pé Ádámù lẹ́dá àkọ́kọ́ dá àmọ́.
Service wọn dá.
So, Mr. Funflow, nǹkan tó wà níbí ni pé the first religion is Hinduism.
Náà.
The first Network ọ̀gbẹ́ni yẹn ò tí ì da, ẹ lọ get kíní yìí dáadáa.
Káfà yẹn dákẹ́.
Ẹ lọ bóyá kẹ lo fóònù míì kẹ fi wọlé dáa fẹ́ wọlé. So Funflow, Hinduism ni first religion, ṣó ti yẹ yín? Kò kí ń ṣe Islam. Ah, ẹ tún get yẹn náà wrong. But out of the three Abrahamic
Ẹni sùn náà. Ẹni sùn, ẹ jẹ́ sọ akẹ́dà kan. Ìgbà tí wọ́n gbélé wa pé ní Judaism àbí kínní, ta ni òjíṣẹ́ tó wá jíṣẹ́ fún ẹ bẹ́ẹ̀? Ẹ wà pẹ̀lú wa. Now,
Ẹ sọ̀rọ̀ mọ́ ni. MS Baba.
Kí lẹ fòjíṣẹ́ yẹn ṣe sà?
A sọ pé ní
Afẹ́ ẹ́n.
Ẹ farabalẹ̀, Mr. Funflow. Mi ò mọ̀ bóyá ẹ ò tí ì wú, ẹ tí ì ṣẹṣẹ, mi ì tí ì rí pé ẹ lọ school, ẹ náà wà 400 level. Mi ò tí ì gbọ́.
A kò ká àjíyàn kò sí jẹ́ mẹ́lẹ̀.
Ẹ̀hẹ́n, Kò tí ì yọ lára yín pé ẹ lọ school, sincerely speaking.
Kò sí jẹ́ mẹ́lẹ̀ Àbájá.
Now, àti bá yín gbé ẹ máa gbọ́ the first religion in the world. Nǹkan tẹ́yin ò mọ̀ ní pé religions yapa ẹ ṣe
Ẹ ti ń yà lọ bòmí.
Ẹ ṣe sùúrù kẹ mute. Ẹ̀kọ̀ọ̀kan náà á ní láti máa lecture yín. Problem tẹ ní ni pé ìgbéraga yín, mo máa ń tẹnu mọ́, ó ti pọ̀ jù. Ẹ dẹ̀ kì í fẹ́ learn nǹkan trash tó wà lórí yín yẹn. Ẹ ò kì í fẹ́ unlearn ẹ̀ kẹ́dẹ̀ learn new thing. Ṣe get? Tẹ́ bá wo àwọn application lórí phone gan, ó máa ń wà updated. Tó bá ti tẹ́ ń lò, tó bá ti wà outdated, ẹ máa ní láti download updated version of that app. So nǹkan tẹ ìmọ̀ tẹ ní lórí, ìmọ̀ 1444 lẹ ní lórí, ìmọ̀ 1445 years ago, á dẹ̀ 1 2025. Problem tẹ ní gangan nìyẹn. Ẹ ní láti lọ format brain yín, kẹ́ ẹ lọ download new ideas and knowledge. Ṣé get? A 400 level student, o ò mọ ẹ̀sìn tó kọ́kọ́ dé out of Judaism, Christianity and Islam. Ó jẹ́ sọ pé òun study Islamic studies. This is not right. Ṣé get? So òun náà ti bá yín gbé síbẹ̀ yìí. Wọ́n ní Judaism came first. Judaism ló kọ́kọ́ dé, then Christianity. Lẹ́yìn ìyẹn ló kan Christianity, lẹ́yìn ìyẹn ló ṣẹ̀ wá kan Islam. Òun náà gbé sójú screen fún yín yìí. But when we talk about religion, the first religion in the world, ẹ ṣe sùúrù ká ṣe máa lecture yín. The first, ẹ lè tẹ́ bá ní pen, ẹ lè get pen and paper, kẹ́ kọ́lẹ̀, kẹ́ dẹ̀ máa kà á. The first religion in the world, òun ni Hinduism tí mo gbé wá fún yín lẹ́ẹ̀kan yẹn. Ṣe get? Oníkálukú ló ní ẹ̀sìn tiẹ̀, àṣà àti ṣe wọn. Àwa náà nítọ̀dọ̀ tiwa. Islam tí àwọn Lárúbáwá ni. Ẹ ní láti lọ update brain sense yín. Ṣe get mi ò? Because mi ò, ah, mo bá yín fẹ́ ṣe kọjá bá ṣe ń ṣe yìí. Ah, ṣáà ní la orí yín ká kó kìíní ká kó sí yín lórí.
Sa ìkẹ́ tí mo bè lọ́wọ́ yẹn ti dà mí lóhùn yín retí látàwọn.
A ti dá yín lóhùn, a ti dá yín lóhùn.
Àwọn sọ pé ta lọ́lọ́run, ẹni sùn náà, mo pé ta lọ́lọ́run gbà sí ta lọ́lọ́run.
Ta lọ́lọ́run báwo?
Ọlọ́run gbà tí òjíṣẹ́ tó
Ta lọ́lọ́run wọn? Ta ni Ọlọ́run wọn bá wo?
Kò yé mi náà, ó ṣe mú Jésù náà.
Ó yá, ó yá, ó yá, ẹ yẹ dúró báyẹn, Mr Funflow. Ibi mo mọ̀ pé problem tẹ́yìn ni pé, Mr Funflow, problem tẹ́yìn ni pé brain yín yìí, Allah nìkan ló wà níbẹ̀. Ẹ believe pé Allah nìkan òun ni ó dá gbogbo nǹkan. Meanwhile, we have many gods tó sọ yìí pé òun lòun dá yàtọ̀ òun yàtọ̀ sí Allah. Ẹ ní láti lọ mọ àwọn nǹkan yìí. Fund Flow, Muhammadu gbé yín gógó ni ṣìgìdì ìdílé wọn ló sọ pé ló fẹ́ kẹ́yìn gbà pé ó fẹ́ pé òun ló dá gbogbo nǹkan. Èmi náà lọ́dọ̀ mi níbi tí mo wà yìí.
Ẹ mú proof wá tó sọ pé sìgìdì làlá.
Ẹ má ẹ̀ tí ì fò lọ síbi, ẹ jẹ́ ká kọ́kọ́ lecture yín kẹ́ kọ́kọ́ mọ first Muslim.
Ẹ gbogbo
Target, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. A gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ first Muslim níbí so that if àtọ̀ tẹ bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan, tó bá drop yín, ẹ lè mọ̀ pé ẹ learn nǹkan kan lénìí. Then one other thing, Mr Fundflow, ẹ lè kàn kankan sí òkè lé yín. Wọ́n máa ní ká kọ kíní yẹn nígbà tá a wà secondary school: "What have you learned today? What have you learned today?" So tẹ́ ẹ bá ti jí, ẹ máa gbójú sókè pé, "What have you learned today?" So ẹ máa mọ̀ pé, ah, kí ni mo ti kọ́ lẹ́nìí? Ah, ẹ tẹ́ ẹ bá ti kọ́ nǹkan kan, ẹ lè sáré study, ẹ lè kọ́ new things. Ṣe get? So nísìnyìí, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ mọ̀, tá a fẹ́ kẹ́ ẹ learn lénìí níbí, òun ni wípé Adam ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ gbẹnu dákẹ́.
Ẹ jọ, ẹ náà mo fẹ́ sọ nǹkan.
Adam kọ́ ni àkọ́kọ́ mùsùlùmí. Ṣó ti yé yín? Muhammadu ni àkọ́kọ́ mùsùlùmí. Quran chapter 39 verse 12, ẹ bá mi gbé wá fún wọn, ẹ jọ̀ọ́, kí wọ́n kọ́kọ́ rí yẹn, kán rí àkọ́kọ́ mùsùlùmí. So ìyẹn sìn, ẹ lè mọ̀ pé at least you have learned something today. Ṣe get? Bá a ṣe ń ṣe ń bí nìyẹn. Àti try àti lecture yín. Nǹkan tá à ń ṣe fún yín bí, ó yẹ kẹ́ ẹ sanwó school. Ẹ máa gbọ́ Muhammadu, Quran chapter 39 verse 12, ó ní, "And I am commanded to be the first of those who submit to his will." Ẹ bá mi tó ẹ̀, Amadéleke.
Àní wọ́n ti pa mí láṣẹ o láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó jupájusẹ̀lẹ̀ fún Allah.
Kí lẹ̀ ní ẹni tá à ń pè mùsùlùmí? Mùsùlùmí ni submission to the will of Allah, ẹni tó jupájusẹ̀lẹ̀ fún Allah. Táwa ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jupájusẹ̀lẹ̀ fún Allah? Òun ni Muhammadu. Muhammadu ni àkọ́kọ́ mùsùlùmí. Òun ló mú Quran wá fún yín. So you've learned something today. Tẹ́ ẹ bá tún wá fẹ́ mọ nǹkan míì, ẹ máa ní láti farabalẹ̀ so that ibi wọ́n máa ń learn.
A lè sọ̀rọ̀, sáré sọ̀rọ̀. Sáré
Kí lẹ fẹ́ sọ? Tẹ́ ẹ bá ti sọ anything tó ti contradict reference tá a mú wá, a máa drop yín ni. A kì í allow kéèyàn kan parọ́.
Ẹ má Ẹ má drop wa, à ń jọ sọ̀rọ̀ papọ̀.
So kí lẹ fẹ́ kí lẹ fẹ́ sọ?
Sẹ́yìn tó dàbẹ̀ ni pé ní ní sọ̀rọ̀ pé irọ́ pa pé à ń pa àwọn kan.
Kí lẹ fẹ́ sọ? Àti àti kọ́ yín kan lẹ́nu. Kí lẹ fẹ́ sọ?
Kọ́ta.
Sẹ́yìn tó dàbẹ̀ ni pé ní ànábì yẹn gan ló mẹ́sìn wa. Kò Islam ti wà, but Islam yẹn gan ò tí ì dẹ́gbà yẹn gan.
Orí yín ti mi ẹ a kì í fẹ́ máa búyàn bí 400 level students tó ń study Islamic studies kò mọ nǹkan tó kọ́kọ́ dé out of Judaism, Christianity and Islam. Kò tún mọ àkọ́kọ́ mùsùlùmí. Ó wá ń sọ pé Islam ni àkọ́kọ́, ni ẹ̀sìn àkọ́kọ́. A 400 level student. Mr Religion Awakening, ẹ gbóhùn sókè jàre. Tá a bá rí àáfàá míì tó ní nǹkan míì tó yàtọ̀ sí nǹkan tẹ́yìn rẹ̀.
Bàbá mi, ẹ wo ẹ wo Ọlọ́run máa wà pẹ̀lú yín sà. Ẹ wo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ, ìgbéraga ló ń yọ àwọn people yìí lẹ́nu. Wọ́n fẹ́ gbé, wọ́n fẹ́ ṣẹ́ni gbogbo àwọn prophet tó wà nínú belief Judaism àti Christianity yẹn, wọ́n fẹ́ gbé bí ẹni pé àwọn ni torí wọn lọ́ ṣe wá, pé Islam ní ogun wọn ń kọ́ wọn according to them. Ìwé yìí tó dẹ̀ jẹ́ pé láìsí Bible kò pé, láìsí ìwé Judaism kò pé. Àbí tí ìwé yìí bá pé, kí ló dé tí ìwé yìí reference nínú Quran chapter 10 94 pé tó bá kàwé yìí tí ò yí ẹ, béèrè lọ́wọ́ àwọn tó ti ń kà síwájú ẹ? Tí Quran bá dára ẹ lójú, kí ló dé tó ń rí ìfẹ́ yìí tẹ́ ń kà sí ìwé àwọn ẹlòmíì, the same people tó ní pé kẹ́ pa wọ́n? Ìwé yín tó bá máa sọ̀rọ̀ Cain and Abel, ọmọ méjèèjì Ádámù ló máa ń sọ, kò mórúkọ wọn. Lónìí sì, ẹ ti pé Cain ní Kabil, ẹ ti pé Abel ní Abil. Ìgbàtẹyẹ Bible ò lẹ́ lórúkọ fún wọn, kò sí orúkọ yìí nínú Kùránì. Bọ̀tẹ́ bá béèrè lónìí pé kí ló kọ Cain ní Arabic, wọ́n máa sọ fún yín pé, wọ́n máa sọ pé Kabil. Kí lórúkọ Abel? Wọ́n máa ní Abil. Ọwọ́ orúkọ tó súnmọ́ nínú èdè wọn, wọ́n fi fún ni, kò sínú Kùránì yín. Èwo wá láriwo tẹ́ bá ń pa?
Ms Baba, ẹnìkan máa bú yín lórí app yìí, wọ́n ń pè ní King Josmi. Mo rí post ẹ̀ kan ní.
Ẹ fi àwọn ọmọ ẹrú yẹn lé àwọn èèyàn tí.
No. No.
Èyí tó bá ṣe tó bá wà, ẹ má sọ tó bá ṣe tá a bá ti rí àárí tó bá ọmọ bí tó wà tó fẹ́ sọ, ẹ má wà sọ pé nǹkan bóyá ọkọ̀ ẹjọ́ ẹjọ́.
No, Bàbá, ẹ̀dẹ̀ jẹ́ kí n délẹ̀ kẹtẹ̀ gbọ́kọ̀ tó fẹ́ sọ náà kò ń ṣe ẹ ṣe. So èmi bá lọ síbẹ̀ pé òkè o, mo rí topic tó ń discuss o, mo bá bọ́ sókè, mo bá ní pé ó dáa o, ṣé ẹ gbà pé Kùránì tẹ̀ ń ká yìí, òun ló kọ́ àwọn ọmọ òde sí ní olóṣó tí wọ́n ń ṣe, tí wọ́n ń tara wọn fowó? Wọ́n bá ní pé kí mẹ́rin ẹ̀ wà, mo bá dẹ̀ mẹ́rin ẹ̀ jáde. Ẹ mẹ́jọ abẹ́jọ káwọn tó wà ní báyìí náà lè rí kọ́ má ní mo ń parọ́. Ẹ bá ń gbé Suratul Anisa verse 24, ẹ jẹ́ bá ń gbé sójú screen fún wọn. Mo ní Kùránì yìí ló kọ́ àwọn ọmọ òde sí ní olóṣó. Ó ní kí mẹ́rin wa, mo bá mẹ́rin fún wọn. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí ló bá ní pé ṣé nǹkan tí mo kà ń bì ṣé ó yé mi? Mo ní à èdè English lọ fi kọ́, ṣé kò yé ẹ̀yin náà ni? Bàbá yìí bá bẹ̀rẹ̀ sí yí mi yíbo ìbò. Mo bá ní pé kíní yẹn ń pè ní muta. Ó bá bẹ̀rẹ̀ sí karabic yẹn pé ṣé mi gbọ́ muta nínú ẹ̀? Mo ní muta ló ń pè. Mo ní kọ́ fi sí Google. Ó ní pé à Google kí n kọ́ òun o. Mo ní àbọ̀ ẹ ti ń rí fà wá sí Google látẹ̀kan ẹ Gentiles orí Google ẹ ti tẹ̀, ẹ ti fún yín definition. Ẹ̀yin náà bọ́ sí Google kẹ́ tẹ muta. Ó tẹ muta síbẹ̀, ó rí temporary marriage. Ló bá lọ́gọ́ bá bẹ̀rẹ̀ sí kọ lẹ́nu ká tó mọ̀, ó drop mi, ọmú tì mí gbọ́ pé kí n má sọ̀rọ̀ mọ́. Àwọn people yìí, wọ́n mọ òótọ́ yìí, wọ́n mọ̀ pé ìwé yìí, ìwé rádaràda ni, kò sí ṣíṣì, kò sọ́pọlọ kan nínú ẹ̀, rádaràda ló kún bẹ́ẹ̀ látòkèdè ilẹ̀. Ṣùgbọ́n ọ̀fẹ́ káwọn ènìyàn mọ́ ti fi èdè kó wọn lẹ́rú. Òun ní ibi táwọn people bá lọ, wọ́n á máa sọ pé Islam wọn ló kọ́kọ́ dé, nítorí pé Judaism forí balẹ̀ lọ́sẹ̀ believe pé Muslim ni wọ́n bá ṣe forí balẹ̀ yẹ. Nǹkan tó yẹ pé òun ni ànábì yín wá copy ló wá jíwò. Ẹ̀yin gbé sórí pé ẹ̀yin lẹ kọ́kọ́ ṣe. Ẹ jọ ẹ mẹ́ta báyìí, mi mọ̀ bí ó possible láti bá wọn gbé sójú screen fún wọn kọ́.
Ẹ Ẹ má wọlé àyẹ̀ṣe máa ka verse yẹn 424 Nisa.
Ẹ ti ká fún wọn rí. Ẹ ti ká fún wọn rí. Àdà fún yín sà.
So Ẹ right, òun ló ó sọ̀rọ̀ nípa pé ẹ lè fẹ́ àwọn obìnrin yín, kẹ́ ẹ fún wọn ní owó.
Ọmọ tọ́ o. Kẹ́ fún wọn gift for some time pé
sàdákọ̀ wọn tẹ́ bá ti fẹ́ wọn. So ó dẹ̀ ṣẹlẹ̀ náà ní nǹkan tó dẹ̀ bring about verse yẹn ní ojú ogun tí ara àwọn ipò yẹn ti gbẹ̀kọ́ náà ni wọ́n dẹ̀ mú àwọn obìnrin. So Muhammadu dẹ̀ àná àwọn pé kọ́ máa bá wọn sùn pé
Kọ́ máa kó bá sùn fún wọn.
kọ́ máa fún wọn, kọ́ dẹ̀ fún wọn lówó. So temporarily, níwọ̀nba àgbà tí wọ́n sì wà lójú ogun yẹn, so temporary marriage ni, olóṣó náà ni.
Àdà fún yín sà, ẹ ṣé gan. Ìgbéraga ló ń yọ wọ́n lẹ́nu o.
Problem tó ní gangan nìyẹn. Wọ́n ti believe pé nǹkan táwọn gbé dání yẹn ló right, so irọ́ dẹ̀ ni. So irọ́ yẹn dẹ̀ ti fojú wọn báyìí.
Àwọn wọn ní gbà látòdì dọ̀là.
So
Ẹ láfikún ẹ mẹ́ta ṣe é mọ̀ pé àwọn tẹ́ pé wọ́n bá ànábì yìí gan wà ní Quran 17, wọn ò nígbàgbọ́ nínú ẹ̀ pé Ọlọ́run bá a sọ anything. Wọ́n bí pé kí wọ ìtọ́ Ọlọ́run bá ń bá ẹ sọ̀rọ̀, kí ló táwọn ò tiẹ̀ gbọ́? Ó láwọn màlẹ́kà wa àárí ẹ̀yọ̀ kan rí, kí ló ń ṣẹlẹ̀? Gaslighting lànàbì fi yọrọ ẹ̀ kó ló fi di pé ó sọ pé ẹ̀hún kiri nínú mọ́ṣáláṣí lọ́jọ́ kan o, èṣù fẹ́ wá distract òun, òun kọ́kọ́ fẹ́ ní kóun so èṣù yẹn mọ́ pillar.
Èṣù, kò sí èṣù nínú Quran. Shaitan ló fẹ́ wá distract ẹ̀.
Ah, sorry, ṣàìtàn fẹ́ wá distract òun, òun fẹ́ kọ́kọ́ fẹ́ so ṣàìtàn yẹn mọ́ pillar. Òun wá ní pé mi mọ̀kọ́ tó ló ṣẹlẹ̀ pé òun filẹ̀ kó lọ like fàbú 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 fàbú. Òun làwọn pípì gbé sórí tó fi ń rò pé àwọn wà òkè. Ọ̀dẹ̀ ti pa á lọ nílẹ̀ Yorùbá pẹ̀lú ìwé burúkú yìí. Ẹ̀yin pípì yìí, ẹ̀dẹ̀ lajú, ẹ̀dẹ̀ fẹ́ káwọn ènìyàn yìí mọ̀. Ọlọ́mọ àgbà wa, ẹ̀jẹ̀ má dáwé.
Ẹ ṣé gan. So Mr. Hakeem Salau, ẹ lè tán mic yín.
Yeah, MS Baba, ẹ kalẹ́.
Ẹ kálẹ́.
Ah, ó dùn mí pé mi ò bá ṣé front flow àbí back flow ni ẹni tẹ́ engage lẹ́ẹ̀kan. Now, first of all, ẹ béèrè qualification èèyàn, ó lóun 400 level. Is that a qualification? Muslim nìkan ni mo rí tẹ́ pé pẹ̀lú confidence náà máa fi sọ ohun tí wọ́n mọ̀, náà máa fi parọ́. Ẹ wo gbogbo àwọn èyí tán ti pa fún wa ti pẹ́ tànà bí bá ń rìn ojú ẹ̀ rẹ́yìn, kò lójijì, kò ní gbá, kò láwo, with confidence wọ́n fi ń sọ fún àwọn ọmọléke wọn. Ajá ni Bello nígbà yẹn tó náà bá bọ́ sórí wáàsí ẹ̀, tó bá ń ṣe wáàsí ẹ̀ báyìí, Àwọn irọ́, àwọn nǹkan tí ò possible, wọ́n á dẹ̀ máa sọ with confidence. Báyẹn ń dorí gbogbo àwọn ọmọ orú nìyẹn. Now ẹ̀ ń fún bọ̀bọ́ yìí ní àwọn empirical evidence, ó dẹ̀ sì dúró sáyè tó dúró sí náà. N tó ń pè ní Islam nìyẹn. Ẹ wá ń sọ̀rọ̀ Adam and Eve. Ọ̀rọ̀ yìí ti yanjú ara ẹ̀ náà, technology ti yanjú gbogbo ẹ̀. Quran kẹ̀, níbi tí Ìkébè Super ó wúlò ju Quran lọ. Ìyẹn ìwé Ìkébè Super tá à ń kà ń gbà yẹn, ó ní ìju Quran lọ. Now ẹni Adam and Eve ní ẹ̀dá tí wọ́n kọ́kọ́ dá. DNA ti dé nísìnyí. Technology is the way to go. Ìpele ayé débi tó dé yìí. Oh.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ṣé ń
À ń really fẹ́ ẹ yẹ kí Mr. Akeem gbólẹ̀.
Sọ̀rọ̀ náà, ṣé
Ṣé ń gbọ́ mi?
Mr. Akeem, ẹ sáré round up.
Yeah, technology is the way to go. Now, ẹ ń pe Adam and Eve, DNA ti dé. DNA ti dé. DNA wa, tán bá trace ẹ̀, kò sí ìtàn trace lọ. Our DNA keep sending us back to Ilé Ifẹ̀. Àwọn tí Igbo ń dá wọn padà sí ọ̀dọ̀ Igbo. Kí ló ń jáde? Mi ò madam, mi ò mọ Eve. But problem I do ní pé now come out to tell people that what we have been believing all the days of our life were all lies. Lólé lórí. But they need to learn and unlearn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ. Ẹ jọ, ẹ má stop. Keep up this sensitization. Those that have been bailed out can never be arrested again by this religious bandits. So ẹ ṣé gan, MS. Ẹ jẹ́.
Ọ̀rọ̀ ẹ ṣé gan sir.
Wọ́n ti sọ̀rọ̀ tán ẹ̀ ló, wọ́n ti sọ̀rọ̀ tán, torí mo ti fẹ́ offline látàwọn ọ̀dẹ̀ mo tàn bẹ̀rẹ̀. Ṣe ń gbọ́ báyìí?
À ń gbọ́ yín, ọ̀dọ̀ yín echo ni.
Hello. Ẹ máa manage ẹ bẹ́ẹ̀ ni, ń gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ́. Ẹ drop location kí wàá bá yín. Ah, èmi kàáfà.
Ká drop location kẹ wá bá wa fún ibi kí ni ẹ wà lára yín gan, ibi gbogbo nǹkan tá à ń sọ yẹn sẹ́ irọ́ ni. Ah, but ẹ mọ kan, Mr. Sautu, ṣẹlòmíì ní ṣẹlẹ̀ fi fóònù ẹlòmíì wọlé, TikTok ẹlòmíì, ká gbé yín sókè. Fóònù yín yìí, mi ìmọ̀ bóyá fóònù yín ni a ti ń try láti resolve ẹ̀. Ó ń echo gan, kò dẹ̀ sí báyìí rẹ, kò lè make sense o. Tó ti máa ń béèrè yes or no question, ṣé màá ṣe máa pa mic, màá máa béèrè, màá máa pa mic? Ṣe get ibi tí issue wà gan nìyẹn? But ẹ yẹ ká wò bóyá a lè manage ẹ̀. So Mr. Sautu, ẹ tan mic yín, ẹ kémi pa mic, ẹ tan mic, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. Àfà tí ó tẹ́ ẹ bèrè lọ́wọ́ ẹ, wọn lẹ́fídẹ́ǹsì láti fi defend ara wọn ni, àmọ́ èmi ṣe tán láti defend àfà. Àkọ́kọ́, ẹ béèrè lọ́wọ́ àfà yẹn, ẹ ní pé ṣé Ádámù ni àkọ́kọ́ ẹni tọ́lọ́run bá ṣé òun làkọ́kọ́ mùsùlùmí? Rárá, kò ń ṣòun làkọ́kọ́ mùsùlùmí, àmọ́ òun làkọ́kọ́ ẹni tọ́lọ́run ọba tó dá. Àkọ́kọ́ mùsùlùmí òun là nẹ́bí Muhammad làkọ́kọ́ mùsùlùmí bẹ́ẹ̀.
Alright, ó yẹ mute.
Ẹ̀sìn tó kọ́kọ́ wáyé, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ béèrè lọ́wọ́ àfà yẹn, ẹ̀sìn tó kọ́kọ́ wáyé kì í ṣẹ̀sìn mùsùlùmí ló kọ́kọ́ wá. Ẹ̀sìn mùsùlùmí ló dé last, ó sì ní ní tọ́lọ́run bá gbà lérò tó fi dé last.
Ó yẹ, ẹ yẹ mute.
Tẹ́ bá tún.
Ẹ yẹ mute, ẹ mute.
Ẹ̀hẹ́n.
So Mr. Funflow, tẹ bá wà nísàlẹ̀, ẹ ti rí pé mùsùlùmí mi ló wá sókè yìí tó dẹ̀ ẹ rí pé ẹ̀rí tá a fún yín bí, ẹ rí pé ẹ̀rí tó múnádóko ni, ẹ rí pé a ò kì í parọ́ lọ́dọ̀ wa. Funflow, Adam kò kí ń ṣe mùsùlùmí. Gbogbo àwọn tó wà nù Quran pátápátá, èmi ni Adam, èmi ni Eve, èmi ni Musa, èmi ni Isa, èmi ni Sulaimon, gbogbo àwọn tẹ́ ẹ kọ́pì sínú Quran pátá, wọn kì í ṣe Muslim. So níbẹ̀ yẹn, tẹ́ bá tí ìjọ tí àwọn mùsùlùmí yìí bá ti kọ́kọ́ mọ̀, àwọn èèyàn wa, tẹ́ bá ti kọ́kọ́ mọ̀ pé ẹ̀hẹ́n, àwọn tí wọ́n parọ́ pé ẹ̀ tó máa sọ ìtàn á máa ní ànábì Sulaimon, ẹ̀ ànábì kìíní kan, gbogbo àwọn ẹni yẹn, ànábì Lukman, gbogbo àwọn kìíní yẹn, wọn kì í ṣe mùsùlùmí o. Ìjọ tí ọmọ mùsùlùmí kan bá ti mọ̀ Ó ṣeé ṣe kí kó máa já nínú ìdè yẹn, ìdè tó wà, ìdè Islam yẹn tó wà yẹn, kó máa já díẹ̀díẹ̀. A máa wò pé ẹ̀ẹ́n, kí ló wáyé tán wá report wọn, tó wá kọ ìtàn wọn sínú Quran nígbà tí wọn ò kí ń ṣe mùsùlùmí? Díẹ̀díẹ̀ ni èmi làwọn David wọ́n pè yẹn náà ní Dáúdà. So gbogbo kíní yẹn, irọ́ lásán ni. Now, inú mi dùn pé mùsùlùmí náà ló wá já fund flow, torí mọ̀ pé bó ṣe ń lọ yẹn, ó lè rò pé àparọ́ fóun ni, but nísìn ó ti rẹ́rìí dájú wípé òdodo là ń sọ ń bì. Now, Mr. Sautu, ó dà pé nǹkan tá a jọ ń sọ òun náà ni wípé ṣé ṣìgìdì ni Allah àbí kò kí ń ṣe ṣìgìdì? Ó yẹ tán mic. So kí ni nǹkan tẹ́ fẹ́ sọ?
Ẹ̀hẹ́, ẹ ṣeun. Ṣìgìdì kọ́ ni Allah. Kò sí ní tí ń jẹ́ ṣìgìdì. Ọ̀dọ̀ yín ni ṣìgìdì wà. Ẹ̀yin lẹ ẹ̀yin tí tẹ́tẹ́ bá tẹ̀ fẹ́ prove mi wrong pé ṣìgìdì kọ́ lẹ̀yin ń sìn, tẹ́ bá béèrè lọ́wọ́ tèmi, màá dá yín lóhùn o pé báwo ni Allah ò ṣe ń ṣe ṣìgìdì. Èmi á dáhùn. Ẹ̀yin náà ẹ wàá sọ fún mi, ẹni tẹ́ ń sìn, àránṣe wo ló ń ṣe fún yín? Ẹ sọ fún wa o. Àti pé ṣebí ntẹ́ bá àwọn bàbá yín tí wọ́n ṣe lẹ́yìn náà ṣe, àbí ìyẹn táwa náà bá àwọn bàbá wa tí wọ́n ṣe òun la jọ ṣe? Àmọ́ ẹ tẹ èmi ò nídìí láti bá yín fa wàhálà pé pa ẹ̀sìn, because ntẹ́ bá wọn tán ṣe lẹ́yìn náà ṣe, ìyẹn táwa náà ṣe là ń ṣe. Ẹ̀yin lẹ fẹ́ tọwọ́ bọ inú ẹ̀sìn wa ni ó jẹ́ káwa náà tọwọ́ bọ̀.
All right, Mr. Sautu, number one, Yorùbá lọ́dọ̀ tiwa, àwa ò nẹ́sìn. Àwa tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, Mùsùlùmí ni wá tẹ́lẹ̀ ká tó kúrò ní Islam. So gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ nípa Islam, òdodo ni, àwa ò parọ́, irọ́ lẹ̀yin pa. Àwa sọ wípé ṣìgìdì òun ni Allah, ẹ̀yin dẹ̀ sọ wípé Allah kò kí ń ṣe ṣìgìdì. Ó yá, ẹ fún mi ní ẹ̀rí wípé Allah pé kò kí ń ṣe ṣìgìdì. Ó yẹ tán mic.
Àkọ́kọ́ ni pé ṣìgìdì ó jẹ́ nínú tọ́lọ́run bá tún dá ní ṣìgìdì wà. Ẹ mọ̀ tán pé ṣìgìdì ni. Ṣìgìdì ni táwọn gbẹ́gilére tí wọ́n ń gbẹ́. Àwọn gbẹ́gilére ní ń gbẹ́ ṣìgìdì. So báwo ni gbẹ́gilére ó ṣe wá gbẹ́ ṣìgìdì tí ó wàá jẹ́ Ọlọ́run? Rárá, Ọlọ́run tiwa táwa ń sìn kì í ṣe èèyàn, kì í ṣe ṣìgìdì. Ẹni tẹ́ ẹ̀ lè fojú rí ni. Ìbéèrè tèmi náà wá sọ, ìbéèrè tèmi náà.
Okay, ẹ ti mo ti understand yín now.
Rárá rárá, ẹ má ti pa ẹ má ti.
ẹ jẹ́ ẹ jẹ́ ká rọra máa Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n kíní yẹn ṣẹ́gẹ́ hàn pé ọ̀dọ̀ yín ẹ kò ká máa ṣe díẹ̀díẹ̀. So nísìnyí, ẹ sọ pé Allah kò kí ń ṣe ṣìgìdì, nígbè ṣìgìdì ó jẹ́ nǹkan tí Allah náà tó tún dá. Allah kò kí ń ṣe Ọlọ́run. Ẹ kọ́kọ́ mọ̀ yẹn torí èdè Yorùbá lẹ̀ ń sọ, kò dẹ̀ kí ń ṣe àwọn Lárúbáwá ló wá sọ pé kinní kan wà tó ń jẹ́ Ọlọ́run àti mọ Ọlọ́run Olódùmarè kí wọ́n tó gbé Allah dé. Now, nígbà tá a máa bẹ̀rẹ̀, ẹ ṣe Ẹ ṣe sùúrù.
Ẹ má bínú, ẹ má bínú. Ta ni Elédùmarè?
Sautu, ẹ ṣe sùúrù, Sautu, ẹ jẹ́ kí n délé, ẹ jọ̀ọ́. Now, nígbà tá a máa bẹ̀rẹ̀, ẹ correct Mr. Funflow yẹn wípé Adam kò kí ń ṣe àkọ́kọ́ mùsùlùmí, Muhammadu ni àkọ́kọ́ mùsùlùmí. Fine. Now, ìbéèrè mi wá ní ìsìn, Mr. Sautu, gbogbo wa ti gbà pé Muhammadu ni àkọ́kọ́ tó ẹni tó jẹ́ mùsùlùmí. Ǹjẹ́ kí Islam wá tó bẹ̀rẹ̀ yẹn, kí Muhammadu tó sọ pé òun bẹ̀rẹ̀ Islam at the age of 40 years yẹn, ṣé àwọn tó wà ní ilẹ̀ Lárúbáwá yẹn, ṣé wọ́n ti máa ń sin Allah tẹ́lẹ̀ àbí wọn ò tí máa sin Allah tẹ́lẹ̀? Ó yẹ tán mic.
Ẹ ní sọnù fún béèrè tẹ́ béèrè lọ́wọ́ mi yẹn. Wọ́n ti ń ṣẹbọ kí Muhammad tó dé, wọ́n ti ń ṣe. Muhammad wá mú ọ̀nà òtítọ́ wá, ó fẹ́ lé wọn kúrò níbi ẹbọ ṣíṣe, nítorí pé bàtà tójú wọn dúdú ni wọ́n ń bọ ohun tí ò lè ràn wọ́n ṣe, wọ́n ń bọ òrìṣà bí ká gbókúta kalẹ̀ ká lóhun lọ́lọ́run ọba wa. Ìyẹn ni Muhammad fẹ́ lé wọn kúrò ńbẹ̀ pé rárá o. Ó dáa, ẹ jẹ́ kí èmi náà wá fi béèrè ṣé mo kí wọ́n ti dáhùn béèrè yẹn sà. Ó yẹ.
Àti a gbọ́dọ̀ get.
Kì í ṣe mo sọ̀rọ̀ lọ́wọ́, mo ń sọ̀rọ̀ lọ́wọ́ náà. Ah,
Ẹ ṣe sùúrù, tí n bá fẹ́ sọ̀rọ̀, mo máa mute mic yín, torí wípé kíní yẹn ń echo, mi ò lè máa sọ̀rọ̀ tí mic yín bá ṣì wà on. Ẹ ti sọ wípé Ìbéèrè tí mo tiẹ̀, gbogbo wọn tẹ̀ sọ yẹn kò kàn mí. Ìbéèrè tí mo bí yín, ẹ ò tí ì dá mi lóhùn. Ìbéèrè tí mo bí yín ni wípé kí Muhammadu tó bẹ̀rẹ̀ Ìsìláàmù yẹn, ṣé àwọn tẹ́ sọ pé wọ́n ń ṣẹbọ yẹn, tẹ́ ni wọ́n ń gbókùtà lẹ̀, wọ́n ń pè lọ́lọ́run wọn yẹn, ṣé Allah wà nù nǹkan tí wọ́n ń sìn àbí kò sí Allah? Ìbéèrè tí mo bí yín, yes or no? Ẹ tan mic.
Kò sí Allah nínú nǹkan tí wọ́n sìn. Gbogbo ohun tí wọ́n ṣe yẹn, kò sí Allah ńbẹ̀ níbi àwọn.
Ẹ ṣe, ẹ ti délẹ̀. Ẹ sọ pé kò sí Allah nínú nǹkan tí wọ́n ń sìn tẹ́lẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀. Àwa máa wá gbé jáde ń sìn bóyá Allah wà ń bẹ̀ àbí kò sí Allah ń bẹ̀. So ẹ̀rí làwa fẹ́ gbé jáde yìí. Google ni máa láti máa ẹ lè ẹ̀yin náà lè tẹ̀ sí Google fún ara yín, bóyá ó wá wà ń bẹ̀, kò sí ń bẹ̀. Ẹ̀yin náà lè gbé ẹ̀rí sí yín náà jáde ní Google fún ara yín. Ṣe understand? Gbogbo wa mọ̀ pé Muhammadu ló bẹ̀rẹ̀ Islam. Nǹkan tá a fẹ́ mọ̀ ní pé the concept of Allah, ṣé Muhammadu ló mú wá àbí wọ́n ti ń sin Allah yìí tẹ́lẹ̀ as one of the deities tí wọ́n ń sìn nínú àwọn ṣìgìdì tí wọ́n ń sìn, nínú àwọn òkúta tí wọ́n ń sìn? Ǹjẹ́ Allah wà nù wọn? So máa gbé jáde ń sìn ẹ̀, àwa kà síta. Tá a bá wá kà síta, àá ṣètò wá jẹ́ kẹ́ tí wá sọ̀rọ̀, àá lè gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ ẹ̀yin yẹn wa, ẹ bá wa power tap, ẹ jẹ́ ká repost kó tó di pé wọ́n máa gbé ẹ̀rí yẹn dé. So ẹ dẹ̀ jẹ́ ká share program yẹn, ẹ jẹ́ ká share sórí WhatsApp wa, ẹ jẹ́ ká share sórí àwọn fún àwọn friends and family wa náà. So tí a rò pé ó yẹ káwọn náà máa mọ bó ṣe ń lọ nípa àwọn àkíyèsí tí ó wà nípa Islam tó bá wà nínú àwùjọ tí Islam bá ti wà, àwọn aburú tí ẹ̀sìn jẹ́ tó mú wá. So látara pé a bá share ẹ̀, ó ṣeé ṣe kí ẹnìkan, èèyàn méjì náà kó náà jẹ àǹfààní nǹkan yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn mọ̀, wọ́n kàn ń kà á ni. Nǹkan táwọn afábàlẹ̀ tó sọ náà ni wọ́n ń gbọ́. So even àwọn tó jẹ́ mùsùlùmí gan, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí gan, 90% wọn, 90% mùsùlùmí wọn tó lè ka Quran kò mọ̀ túmọ̀ ẹ̀. So 90% àwọn mùsùlùmí tó lè ka Quran, wọn mọ ìtumọ̀. So 10% tó tún kùtà kí wọ́n mọ̀ túmọ̀, àwọn tó ń dorí ẹ̀ kodò ni. So tó jẹ́ kí gbogbo wọn náà, at the end of the day, olódojọ́ ni gbogbo wọn. So ẹ jẹ́ ká power tap, ká repost ètò yẹn. Ẹ ṣeun.
Ẹ àmì ẹ lè ṣì gbóhùn sókè tí máa fi gbé kíní ẹ jáde. Ẹ fún mi ìṣẹ́jú kan.
So ẹ ṣeun. Ibi tá a dé náà ni pé ṣìgìdì ní Allah, ṣìgìdì ni. Wọ́n máa tó gbé ẹ̀rí jáde pé wọ́n ti ń sin ṣìgìdì Allah kí Islam kó tó bẹ̀rẹ̀. So yàtọ̀ sí ẹ̀rí tí wọ́n máa gbé wá tí mi ní tí ì sọ̀rọ̀ lọ síwájú sí kó tó di pé wọ́n máa tún gbé àwọn ẹ̀rí wá, torí púpọ̀ gbogbo ẹ̀ náà ní gbogbo wa ti rí tá a ti kà. So àdìtì náà dẹ̀ gbé wá bẹ́ẹ̀. So mo mọ̀ kí gbogbo wa náà ni a mọ̀ pé kí Islam tó bẹ̀rẹ̀ náà ni wọ́n ti ń ṣe ṣìgìdì Allah. So Kaaba fún alára ẹ̀ náà, wọ́n ti ń bọ́ kí Islam tó bẹ̀rẹ̀. Òkúta so tó wà tí wọ́n kíìsì yẹn náà, ó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí náà tí Muhammad tí wọ́n ń pè ní pé ó tako kí wọ́n máa jọ́sìn fún pé kí ní yóò dáa, àwọn nǹkan yóò dáa, so bla bla bla, gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni Muhammad ṣe. Even kẹ́ntú stress ọ̀rọ̀ yẹn díẹ̀ sí, nígbà tí wọ́n jagun Uhud tán, tí ogun tí wọ́n jà tán yẹ, ìdigunjalè Uhud yẹ tí wọ́n ṣe tán, tí Muhammad fẹ́ lọ tàwáàfù ní Mecca, so ó wà fúnra lára ẹ̀ tó fẹ́ lọ tàwáàfù Kaaba yẹ, tó fẹ́ lọ pa ràkúnmí fún. So a máa sọ ẹ, so ẹgbọ́n sókè, bàbá ms.
So káwọn èèyàn kan lè mọ̀ wípé nǹkan tí Muhammadu kàn ṣe ni wípé ó ní kán má pa nǹkan kan pọ̀ mọ́ Allah, kó jẹ́ Allah nìkan ló máa máa sìn. Allah ṣìgìdì ni, wọ́n ti ń sìn tẹ́lẹ̀, ó wà ní àwọn 360 deities tí wọ́n ń sìn. Muhammadu wá wò pé ok, ẹ má jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ kó jẹ́ pé a fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́rú, ẹ jẹ́ kó jẹ́ pé Allah nìkan Allah nìkan ni kí gbogbo yín máa pè. Allahu Akbar. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ọwọ́ Allah yìí nìkan ni kẹ́ máa pè. Àwọn other deities yìí, ẹ jẹ́ ká pa gbogbo ẹ̀, ká pa gbogbo ẹ̀ pọ̀, ká sọ gbogbo ẹ̀ di ẹyọ kan tó kó jẹ́ Allah nìkan. Nǹkan tí Muhammadu ṣe nìyẹn. Wọ́n ní ẹ máa bá mi tú o. Nǹkan tí mo béèrè ni pé ǹjẹ́ Allah, ṣé wọ́n ti ń sin Allah? Tẹ́yìn náà bá wòkè yẹn pé ṣé wọ́n ti ń sin Allah kí Islam tó bẹ̀rẹ̀, ìyẹn pé kí Muhammadu tó mú Islam dé. Wọ́n wá ní yes.
Bẹ́ẹ̀ ni.
Allah or a deity referred to by that name was worshipped before Islam.
Allah tàbí ṣìgìdì tó ń jẹ́ orúkọ
Was recognized as a high or supreme God.
Allah jẹ́ kan tó tóbi tàbí ṣìgìdì ní Kaaba.
Even within a polytheistic context.
Nígbà tí wọ́n ń sin àwọn nǹkan tó pọ̀.
While other deities and idols were also worshipped.
Nígbà tí wọ́n ń sin àwọn ṣìgìdì.
Mi ò rí nǹkan tẹ̀ ń ṣe o, mi ò rí o, mi ò rí o.
Tẹ́ bá wojú ẹ bá ti type kíní yẹn sí comment section, nǹkan tá à ń kà òun ni ní ojú screen yìí. So ẹ̀yin náà lè tẹ̀ sí Google fún ara yín pé was Allah worshipped before Islam? Ṣé wọ́n ti ń sin Allah kí Islam tó bẹ̀rẹ̀? Ẹ tẹ̀ sí Google fún ara yín. So ẹ ká tẹ̀síwájú, a máa tún tún bẹ̀rẹ̀ látòkè ni. Wọ́n ní yes, Allah or a deity referred to by that name was worshipped before Islam.
Bẹ́ẹ̀ ni, Allah tàbí ṣìgìdì tó ń jẹ́ orúkọ Allah yìí, wọ́n ti ń sìn before kí Islam tó bẹ̀rẹ̀.
In pre-Islamic Arabia,
Nígbà tí Islam ti wọlé Lárúbáwá,
Allah was already recognized as a high or supreme God,
wọ́n ti mọ Allah tẹ́lẹ̀ ní ṣìgìdì tó tóbi jù,
even within a polytheistic context,
nígbà tí wọ́n ń sin àwọn ṣìgìdì tó pọ̀,
while other deities and idols were also worshipped.
tí wọ́n dẹ̀ ń sin àwọn ṣìgìdì míì pẹ̀lú ẹ̀.
Allah was seen as the supreme deity,
Allah ni wọ́n rí tó tóbi jù láàrin àwọn ṣìgìdì yẹn o.
the God of gods.
Ṣìgìdì tó jẹ́ olórí ṣìgìdì.
So ẹ lè tan mic yín báyìí.
Àkọ́kọ́ ni pé èmi ò lè ṣàbòsí fún yín. Mi ń tẹ́ ẹ̀ka, mi ò rí sẹ́ẹ̀, ibẹ̀ yẹn dúdú ni, mi ì rẹ́ ní tì.
Ẹ ok.
Bóyá ẹ screenshot.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, yín tẹ́ wà ní comment section, ṣé ẹ rí nǹkan tí mo gbé sí ojú screen? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá rí, ẹ sọ pé yes. Tẹ́ ẹ bá rí, ẹ jọ̀ọ́, yín tẹ́ wà ní comment section, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá rí, ẹ sọ pé yes. Ok, àwọn èèyàn sọ pé àwọn rí. Ẹ ká ọba lọmọ àti Àmọdélékè ṣe rí?
Mo rí, mo rí.
So definitely ẹni ó ń ṣàbòsí. So Mr. Sautu, ẹ lè máa lọ. Ṣe get? Ibi ìyá kì í parọ́ ń bì. Ṣe get? Nǹkan tó ṣe a confirm ẹ̀, àwọn tó wà nísàlẹ̀ rí, àwọn tó dẹ̀ wà lókè wọ́n rí. So ẹ tẹ́ bá sọ fún wa yí pé ẹ ò rí, irọ́ lẹ pa. So irọ́ lẹ pa, torí pé ẹ ti rí pé àlá àti ẹ̀ tí ẹ̀rí kan la ṣì fún yín o. Ẹ̀rí pọ̀ rẹpẹtẹ o, ẹ̀rí ẹyẹ kan la ṣì fún yín. So Allah ṣìgìdì ni. So ẹni yẹn náà dẹ̀ ti confirm ẹ̀. So ẹni tó dẹ̀ wà lẹ́ẹ̀kan náà tó sọ pé Adam ni mùsùlùmí, so òun náà ti rí pé Adam kò kí ń ṣe mùsùlùmí. So gbogbo àwọn kinní yẹn is very clear. So ibi ẹ̀rí tó jẹ́ pé kò síbi tẹ́ fẹ́, ibo lẹ fẹ́ gbà, ibo lẹ fẹ́ gbà. Ṣe get? Àbí tẹ́ bá máa parọ́, tẹ́ bá yẹ̀ tún parọ́, àwọn èèyàn kú, àwọn tó wà nísàlẹ̀ kún rí yín pé ń parọ́, àwọn tó wà nísàlẹ̀ kún wọn máa fi yín rẹ́rìn ni. So Empire, ẹ lè sọ̀rọ̀.
Yes, I'm with you.
Kí lẹ fẹ́ bá wa sọ? Ṣé mùsùlùmí ni?
I'm a Muslim. Agbára Ọlọ́run.
Ok, kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ? Bóyá kẹ́ continue níbi tẹ́ni yẹn bá nǹkan tí à ń sọ ni pé Allah ṣìgìdì ni. So Muhammadu ó wá sọ pé ṣìgìdì yẹn òun ló dá gbogbo nǹkan. So wọ́n dẹ̀ kọ sínú Quran fún yín.
Hello.
Ridwan.
So ẹ̀yin náà.
Ẹ lọ bá mi tan gen yẹn kẹ, ẹ lọ bá mi tan gen kẹ power router yẹn fún mi. Wàá gbé router yẹn bíbá.
Ṣé ń gbọ́ wa ṣá? Empire, ṣe wà pẹ̀lú wa? Empire, àgbọ́yìn o.
Ridwan.
Empire.
Wàá ṣe nǹkan tí mo bẹ́ẹ̀ jọ.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Network mi ó ń kọ́.
Ah, ó ti bá kanra dé o, ó ti bá kanra dé o. Ẹ jẹ́ tí network yín bá ti wà ókè, ẹ jẹ́ ká mọ̀ ṣe gbọ́. Mr Engro Lamide.
Ìyá, ẹ kalẹ́.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀.
Ẹ mi ṣe ẹ nǹkan kan ni mo kàn point kan Saoty man tẹ jábọ̀ yẹn. Ìgbà tó wà lókè ni mo ti ń fẹ́, mo ti ń sọ ń sàlẹ̀ pé kẹgbẹ́ nígbà tí kàn sáré sọ point ó ní kankan tó ń sọ tí mo kàn fẹ́ sọ point kan lé lórí. Wọ́n sọ pé nǹkan tí a bá ní ọwọ́ àwọn baba ńlá tiwa làwọn ń ṣe, pé nǹkan táwọn náà
Tó bá mo gbọ́, mo gbọ́.
bá Lọ́wọ́ baba ńlá wọn ni àwọn náà, baba ńlá tiwọn náà làwọn náà ṣe.
Mo gbọ́. Fúlàní.
Ọwọ́ baba ńlá wọn, ọlọ́ baba ńlá wọn wo náà ti bá, wo náà ti bá mùsùlùmí? Tí baba ńlá wọn bá jẹ́ Yorùbá lóòótọ́, ìṣẹ̀ṣe náà bá lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Fúlàní ni bọ̀bọ́ yẹn.
So Kò sọ́mọ Yorùbá kankan tó máa sọ pé ẹ̀sìn míì wà tó ń bá lọ́wọ́ àwọn baba ńlá bàbá wọn lòun náà làwọn náà ń ṣe. Àjẹpẹ́ ni àjẹpẹ́ kì í ṣe mùsùlùmí, àjẹpẹ́ kì í ṣe Yorùbá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni, kò sí ọmọ Yorùbá kankan tó máa sọ pé nǹkan míì tí ń ṣe ìṣẹ̀ṣe lòun bá lọ́wọ́ àwọn baba ńlá tòun náà làwọn náà dẹ̀ ń ṣe. So àtìgbà tó ti wà tó ti ń sọ̀rọ̀ yẹn ni mo ti type ń sàlẹ̀, ni mo ti comment pé àpé kẹsàrí gbé wá, kẹsàrí clear yẹn fún pé kò sí nǹkan kan tó yàtọ̀ sí ìṣẹ̀ṣe tó lè sọ pé o bá lọ́wọ́n baba ńlá tiẹ̀, àyàfi tó migrant ni ẹ́, àyàfi tó yẹ pé Fúlàní ló lè ṣẹ̀ṣẹ̀ máa claim yẹn. Nǹkan tí mo fẹ́ bá sọ nìyẹn. Kálẹ̀ ògbélé, ẹ máa bí tò lọ, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ káalẹ́, ẹ ṣeun, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, confam. Èmi náà mo gbọ́ nǹkan tó sọ yẹn dáadáa pé nǹkan tó ń bá lọ́wọ́ àwọn òbí òun, so Fúlàní ni. Gbogbo á dẹ̀ mọ̀ pé Fúlàní ṣé rí gbogbo bá ṣe ń sọ yìí. In fact, ẹ̀yin èèyàn wa, kí àwọn Saudi kí wọ́n gbé ṣìgìdì Allah jáde, kí wọ́n record ẹ̀, kí wọ́n sọ fáwọn èèyàn pé Allah lílé yìí o, ọwọ́ ẹ̀ méjèèjì tó fi dá Ádámù, kí wọ́n gbé jáde.
Ẹ̀hẹ́, mo ti rí ní tẹ́.
Kí wọ́n gbé jáde. Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, ẹ kí mic yẹn tẹ́ bá ti wọlé ẹ máa pa. Kí wọ́n gbé jáde pé Allah nìyí o, ó ní ọwọ́ méjì o, tó ọwọ́ tó fi dá Ádámù nìyí o. Nǹkan táwa pè láàlá tó dá ayé nìkan fi hàn wọ́n báyìí. Fúlàní ò ní báyìí fi Islam lẹ̀ o. Nǹkan tí mo fẹ́ káwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa kán mọ̀ gangan nìyẹn o. Islam, àṣà àti ìṣe àwọn Fúlàní ni. Ẹ mọ̀ báwọn Fúlàní yìí, wọn ò nílẹ̀, wọn ò dẹ̀ níran. Gbogbo ibi tí wọ́n bá lọ, wọ́n fẹ́ take over ni, wọ́n fẹ́ gbalẹ̀ ẹbẹ̀. So bọ́n ṣe wà yẹn nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá náà ni. Wọ́n ti gba ilẹ̀ Haúsá. Ṣé ẹ wá rí níbi tí wọ́n ń bá lọ, tí wọ́n bá fi lè rí nǹkan yẹn achieve, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ wa, gbogbo àwọn ọmọ wa, Ọlọ́run ò ní jẹ́ kán ṣẹrú, wọ́n máa dẹrú ni o. Torí kò ní sí ìran Yorùbá kan tó máa dé ipò olórí ní ilẹ̀ Yorùbá mọ́, torí wọ́n á máa sọ pé àwọn làwọn pọ̀ jù, àwọn ò dẹ̀ lè, kèfèrí kò lè jẹ olórí àwọn. Tá a bá ń sọ̀rọ̀, kẹ́ máa pa mic ẹ jọ̀ọ́. Kèfèrí ò lè jẹ́ olórí àwọn, bọ́n ṣe máa máa sọ nìyẹn. Débi pé àwọn ọmọ Yorùbá, wọn ò ní ní choice àfi kí wọ́n lọ máa fẹ́ Fúlàní, kán lè máa bí Fúlàní, kán lọ máa, àfi kán lọ máa fẹ́ Fúlàní, kán lè máa bí Fúlàní, tí wọ́n bá mọ̀ yìí pé àwọn fẹ́ jẹ́ nǹkan kan, torí wọ́n máa gbalẹ̀ totally. A ò ní lè bóyá èmi ní governor, èmi ní house of, tí wọ́n bá yẹ ti pọ̀, wọ́n máa gbé sẹ̀ríà wọlé. Àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá, wọ́n á pa wọ́n, wọ́n á pa wọ́n. So wọ́n á Arabize the whole land, wọ́n á change flag Nàìjíríà, wọ́n máa gbé crescent moon and star, wọ́n á gbé sí i. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fura o, gbogbo nǹkan tá à ń sọ yìí, confam ni o, kò sí rọ́ńbẹ́ o. Kò ń ṣe pé bóyá ó ń bẹ̀sìn jẹ́, fact là ń sọ o. Wọ́n á gbé crescent moon and star. Tá a bá ti ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, bí a bá ti sọ̀rọ̀ tán, ẹ lè send request. So wọ́n á gbé sí i. Ìtumọ̀ ẹ̀ ní pé ilẹ̀ yín ti di ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ yín ti di ilẹ̀ Mùsùlùmí. Lẹ́yìn tí gbogbo tán bá ti pa gbogbo àwọn tí kò ṣe Islam, tí wọ́n ti pa wọ́n tán pátá, tó jẹ́ pé Islam nìkan ló kù, àwọn tó jẹ́ Mùsùlùmí gangan, wọ́n ṣẹ̀ máa wá díẹ̀díẹ̀, Díẹ̀díẹ̀ wọ́n á máa wá, wọ́n á wá máa fẹ́ àwọn dúdú tó wà lórí ilẹ̀, wọ́n á máa dilute blood wọn. Ẹ mọ̀ pé the same thing tí àwọn Fúlàní ṣe fún Yorùbá yẹn, àwọn funfun yẹn náà tó jẹ́ Lárúbáwá, àwọn náà máa wá ṣe the same thing. Wọ́n á máa dilute blood wọn díẹ̀díẹ̀, wọ́n á tún máa bí funfun díẹ̀díẹ̀. Ju ẹ máa rí ọmọ funfun lọmọ yìí, irun wọn á máa yàtọ̀ díẹ̀díẹ̀. So díẹ̀díẹ̀ díẹ̀, wọ́n tún lè ṣe yẹn for the next 5,000 years, títí gbogbo wọn tún máa fi di funfun tán pátá. Gbogbo dúdú yẹn, tí funfun bá tún ti pọ̀ ju dúdú lọ, gbogbo dúdú tó kù, wọ́n á tún pa wọ́n. So gbogbo nǹkan tá à ń sọ yìí, Islam is a threat to our existence. A ò sọ pé a ò fẹ́ gbé wọlé. Ẹ mute tẹ́ bá ti ń sọ̀rọ̀, kí ni yẹn echo. Ẹ má tan mic ara àwọn tí tá bá ní kẹ́ tan mic. So Islam is a threat to our existence. Allah kò kí ń ṣe Ọlọ́run. Muhammadu dálẹ̀ láti fi gbalẹ̀ ni, láti fi jagun gbalẹ̀ ni. Mo tẹ̀ náà fẹ́ ka kíní kan lénìí, but a máa jẹ́ kó di Friday, máa ti mú kíní yẹn wá dáadáa. Àwọn treaties tí wọ́n ṣe, tí wọ́n fi ń jagun yẹn, ẹ lè rí, á kà á jáde, ẹ rí. So Muhammadu create ẹ̀sìn yẹn. Allah kò kí ń ṣe new concept. The concept of Allah already existed before Islam. And dẹ̀dẹ̀ má gbàgbé, Muhammadu òun náà bá wọn practice a paganism yìí fún 40 good years. Ìgbà tó pé 40 years ni ó tún sọ pé òun bẹ̀rẹ̀ Islam, nígbà tí ó gbé tó ti rorí báwo mo ṣe fẹ́ ṣe, ọ̀nà mo fẹ́ gbé gbà, báwo lèmi náà ṣe fẹ́ gbàjọba kínní yìí, ló ṣe wá sọ pé òun bẹ̀rẹ̀ Islam. Gbogbo nǹkan tá à ń sọ yìí, these are history. Ẹ lè check ẹ, confam ni, kò sí rọ́ńbẹ́. Àmọ́ wọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá, o ò ní láti máa lo ìfẹ́ ẹnu tó bá fẹ́ mọ òdodo. Gbogbo nǹkan tá à ń sọ yìí, kò ń ṣe pé bóyá a kórìíra Islam. A ò kórìíra Islam. Àwa náà ṣe Islam tẹ́lẹ̀, àmọ́ ńgbà tá a ti rí nǹkan tó fẹ́ fi Islam ṣe yẹn, láti ẹ̀hẹ́n nǹkan tó fẹ́ fi ṣe rèé, ẹ̀hẹ́n nǹkan tó fi sọ pé mùsùlùmí lọ̀rẹ́ mùsùlùmí, ìtumọ̀ mùsùlùmí lọ̀rẹ́ mùsùlùmí, Fúlàní lọ̀rẹ́ Fúlàní, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bóyá ẹ ò mọ̀, kí n máa break ẹ̀ down fún yín. Tó bá sọ pé mùsùlùmí lọ̀rẹ́ mùsùlùmí, Fúlàní òun ni ọ̀rẹ́ Fúlàní for now. Táwọn Fúlàní bá ti wá gbalẹ̀ tán, the next mùsùlùmí lọ̀rẹ́ mùsùlùmí, ó máa jẹ́ Lárúbáwá lọ̀rẹ́ Lárúbáwá, because the Arabs are the real Muslim. So tó bá wá ń sọ pé paná adẹ́bọrẹ́, ìtumọ̀ ẹ̀ ni pé ẹ lọ pa ìran Yorùbá rẹ́, torí ẹlẹ́bọ ni ìran Yorùbá. Èmi ń sọ fún yín wípé gbogbo àṣà àtiṣe tá à ń ṣe, tí àwọn nǹkan yìí tí kò bá bá tí wàá pé Ọlọ́run Lódùmarè ò fẹ́, fúnra ara Ọlọ́run Lódùmarè ló máa parẹ́. Fúnra ara Ọlọ́run Lódùmarè ló máa parẹ́. Ó lágbára láti ṣe, ó lágbára láti ṣe. Ẹ lè gbé nǹkan lẹ̀, kẹ́ ẹ débẹ̀ ìjọ́ kejì, kẹ́ ẹ má bá nǹkan yẹn mọ́. Gbogbo nǹkan yẹn lè laná, á bàjẹ́. Ọlọ́run Lódùmarè fún ara ẹ̀ ló máa bàjẹ́. Kò wá ní sọ pé kán lọ gbé àwọn bàṣẹ̀jẹ́ kan wá láti ibì kan tó ń pè ní mùsùlùmí, kán wá máa destroy gbogbo nǹkan tí àwọn bàbá wa filẹ̀ fún wa, gbogbo àwọn nǹkan tá a lè fi defend ara wa. Àwọn wèrè yìí sọ wípé ká má ṣe é, torí pọ́n mọ̀ pé tá a bá ṣe, àwọn ò ní rí wa conquer. Wọ́n dẹ̀ fẹ́ conquer wa lọ́rọ̀ ọyàn. Ẹ má gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ní 1840, ogun Fúlàní àti Yorùbá, tí bàbá wa Balógun Ọdẹ́rìnlọ tí wọ́n bá wa, tí wọ́n jẹ́ aṣíwájú ogun yìí. Kò mà kí ń ṣe Kùránì náà máa fi jà á. Àwọn ará bíi ti mọ̀ pé ẹ̀hẹ́n nǹkan tẹ́ fi ń jà yìí, ọ̀nà wo la lè yẹ ká gbé Islam lọ, ká condemn gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn yẹn. Ok, èdè Yorùbá tí wọ́n fi ń pe gbólóhùn, tí wọ́n fi ń pe agbára jáde yẹn, ẹ jẹ́ ká tún condemn èdè yẹn fún wọn. Ẹ jẹ́ ká sọ fún wọn pé èdè Lárúbáwá ló máa sọ lọ́run, pé èdè Lárúbáwá. So wọn kí èdè Yorùbá yẹn, ẹ jẹ́ ká pè ń vernacular fún wọn, kọ́ kórìíra èdè wọn, kí wọ́n kórìíra àṣà àtiṣe wọn, kí wọ́n kórìíra ìmúra wọn, kí wọ́n tún kórìíra Olódùmarè, kí wọ́n máa sọ pé ah, ẹ máa ní ẹgbọ́n lọ tóbi, ẹ máa ní Allahu Akbar. Meanwhile, Allah ò kì í ṣe Ọlọ́run.
Allah, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn wèrè kan ní alihamudulilayi. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá ń ṣe alihamudulilayi, ọwọ́ Allah ló ti ń dúpẹ́.